Tẹ́mi jù lọ ní wí o, àbáwọn táwa bí. Akramakumullah, sẹ́mọ̀kọ́ mọ́ làwa, àmọ́lọ́n tí ní káwa náà tún bí àwọn ọmọ kéékèèké kan. Ẹ́ ń lè sọ́ta àwọn yẹn, but generation mi, generation àwọn ẹ̀gbọ́n mi yìí, generation yẹn àgbàlagbà wọ̀nyí, kò sẹ́ni ó tó bẹ́ẹ̀ kọ́ bọ́ta kó pé inú súnà wọn bí wọn sí. Ń bọ́ wọn bí ọ sí, kí ló ń ṣe tẹ́lẹ̀? Gbogbo wa kí là ń ṣe tẹ́lẹ̀? Àfàwọn àbúrò wa bọ́yẹnu tí wọ́n gbà, àwọn ọmọ tá ń bí bọ́yẹnu tí wọ́n ṣe kíni, ibì kan làwa náà wà tẹ́lẹ̀ jókòó jẹ́. Òun l'Al-Qur'ani rìn mi rẹ̀ létí, kadhalika kuntum min qablu famanna Allahu alaykum. Olúwa kan ṣàánú wa wá ní o, wallahi ó kan ṣàánú wa ní, ó sì lè ṣàánú ẹlòmíì náà. But eléyìí ọmọ tírẹ̀nì onídáwà kó fi láàánú àwọn tí ń pè pé àwọn eléyìí èkó ń bí náà, àwọn eléyìí mọ̀ náà, mo rántí ìgbà tèmi náà wà pẹ̀lú wọn. Kadhalika kuntum min qabl famanna Allahu alaykum wa qala innani minal muslimin. Mo fẹ́ padà síbẹ̀, mo ní kẹ́ underline. Ó jẹ́ nínú àwọn major problems tí al-i'tisamu bihablillah, ìdìrọ̀mùkún Ọlọ́run tí ò fi sí ìṣeéṣe tààrà. Nínú pọ́blẹ́mù ni pé ṣèitọ́ni sí ọ́ dàrú máwọn kan lójú. Ṣèitọ́ni ni ẹ̀mí orí nǹkan mi. Fasawwaw bayna al-muslimi wal-kafir. Wọ́n sọ mùsùlùmí dẹgbẹ́ kèfèrí. Ẹni tí ń sọ lọ́rọ̀ ń sọ, ẹni tó wọn sọ tiẹ̀ ń wù ní ìwà. Nínú àwọn tí ń sọ lọ́rọ̀ ẹ́ táwọn tí Ọlọ́run gbà, tọ́lọ́run bá wa gbà kúrò lábẹ́ rẹ̀ tí ó ti padà mọ̀nà tó kó ń sáfá fúfúrà, tí wọ́n wá rìpọ́ọ̀tù wa ni pé à ń tí ustaasu máa wí fún wa ni pé kọ́dà àwọn Kírísítẹ́nì sàn ju tẹ̀bílíìgì lọ. Ṣẹ́ẹ̀tì gbọ́yùn náà? Recently ẹnìkan post kìnnì kan sí mi ń jò ní, wọ́n ń bi ẹnìkan lára àwọn aláṣejù yìí náà ìpè ẹgbọ́, wọ́n lé ẹran tí àbúrò yín àgbẹ̀ yín ń súfì yẹn pa, wọ́n lẹ jẹ́. Ó ní no, no, nǹkan pa ọ̀, Kírísítẹ́nì ilé wa lọ pa. Níbo ni mawazinu yìí ti dàrú báyìí? Qala Allahu azza wa jalla, afanaj'alul muslimina kal mujrimina ma lakum kayfa tahkumun. Olúwa ní kí ní ṣe yín, irú ẹjọ́ kẹjọ́ wo lẹ̀ ń dá yìí? Afataj'alul muslimina kal mujrimin ma lakum kayfa tahkumun. Ẹ fẹ́ sọ mùsùlùmí di ọ̀daràn ẹlẹ́bọ kèfèrí, ẹ fi wọ́n ṣe déédéé. Ibi títẹ lómi wọ́ọ̀sì dé, ẹbẹ́ nìkan ló wí ọ̀rọ̀ kọ̀rọ̀ yìí tí ó bá túbọ̀ Ọlọ́run ó bí. Ìgbẹ́ ni tí ń pọ̀ Ọlọ́run ní mẹ́ta, ó dáa ju tẹ̀bílíìgì, torí pé tẹ̀bílíìgì ṣe bídíà. Bídíà ọ̀dà, Ọlọ́run ò fẹ́ bídíà, èyí tó ń rìpíìtì ẹ̀. Àmọ́ ẹ má gbé nǹkan kọjú òṣùwọ̀n bí Ọlọ́run àtànábì gbé ka. Ẹnu yìí táwa ń kìlọ̀ fún yín nù. Àdánwò ni pé bàbá wa ní wọ́n má búyàn, wọ́n má wí ní tí Ọlọ́run ọ̀gbẹ́ wí sáwọn kan, wọ́n bá lára wọn làwa náà. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Wa qala innani minal muslimin. Ṣe rí bí pọ́blẹ́mù ni pé afanaj'alul muslimina kal mujrimin. Ọ̀pọ̀lọpọ̀ ọwọ́ tí ò ń ṣe wàhálà tó ń da eérú yìí bí ó ti sì gbọ́nu o. Òun equate mùsùlùmí pẹ̀lú kíni? Kèfèrí. Olúwa ò sì wí bẹ́ẹ̀. Kọ́dà bí mùsùlùmí yìí jẹ́ oní bídíà, lópin ìgbà tí bídíà rẹ̀ ó bá jẹ́ bídíà tún mukhrija tún anil millah. Gbogbo ẹ̀ làwọn àfáà ti yanjú pé lópin ìgbà téèyàn bá ti ṣe tí ó yọ Ìsìláàmù kúrò lára ẹ̀, yọ wà ní mùsùlùmí, á fún lẹ́tọ́ àti wọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí. Afanaj'alul muslimina ka al-mujrimin ma lakum kayfa tahkumun. Qala Shaykhul Islam Ibn Taymiyyah, Man thabata islamuhu biyaqin la yazulu anhu illa biyaqin. Ẹni Ìsìláàmù rẹ̀ bá dájú mòròmòrò, ò lè sọ di kèfèrí o. Àbí kẹ́ tún rárí dájú mi kẹ́ àrí wọn gbá mú báyìí pé wọ́n ń bọ nǹkan mi lẹ́yìn Ọlọ́run. Àmọ́ gbogbo ìfẹnufínlẹ̀, ọ̀rọ̀ ẹ̀yìn, ìmọ̀ parọ́ mọ́yàn, eléyìí ọ̀rá yẹn náà sùn wọn ṣẹ̀ríà o. Pírọ́blẹ́mù yìí, ẹ̀yin brothers mi ní Ọlọ́run san yín lẹ́san dáadáa. Kọ́dà bó jẹ́ léyìí nìkan la dìmú, ó wù mí bẹ́ẹ̀. Is a major problem. Àwọn èèyàn ń sin nùsùsù àwọn àfáà gbọ́. Ọ̀tọ̀ ní táwọn àlfáà sálàfù sọ, ọ̀tọ̀ níbi táwọn ń tu lọ. Àfáà sálàfù kan ò gbọ́dọ̀ takò Alukurani. Wọ́n yìí dán wo. Olúwa ní afa naj'alul muslimina kal mujrimina ma lakum kayfa tahkumun. Gbogbo ẹni tí ń sọ̀rọ̀ tí ń equate mùsùlùmí àti kèfèrí àbí ń wúwa rẹ̀. Mọ̀ ń gbọ́ kílípù kan jò ní, mo fọ́kọ̀ bóńtọ̀ ọ̀hún láṣìírí. Wọ́n bí pé ẹgbọ́ wọn ní kàfàrà ẹnì kankan. Èyí tó di accusation. Èyàn tó dára wọn ó pè lẹ́jọ́ pé ń gbọ́ wọn lọ kàfàrà ẹnì kankan. Níbi abára wa dénú. Wọ́n wá bí ẹni yìí, òun náà sì ń dìfẹ́ǹdì ara ẹ̀ lóòótọ́. Gbá òdodo ni. Lágbà tóun ti ń ṣe dáwà yìí o, òun ò tí rẹ̀ nìkan kàfàrà. Torí pé òun ó wo gbogbo n táwọn àlùfáà wí, bọ́yọ́ láwa wí kan, bọ́yẹ́ mi ní ìsàlàyé dáadáa, ọ̀rọ̀ tó dáa báwọn àlùfáà ti ń wí. Nígbà tí ó wàá yàgbẹ́ sọ̀rọ̀, ẹni tí ń sọ̀rọ̀ tó dáa báyìí pé òun àwọn kèfèrí wọn, kódò òun ò tí ì rí wọn, kò rí kèfèrí kàfàrà. Nígbà tí ó wàá parí, àmọ́ oníbídíà o. Tí ẹ yàtọ̀ o, àmọ́ oníbídíà o. Wọ́n ṣe ń dàrú mọ́ yín lójú báyìí. Oníbídíà yẹn ni pé ọgbà kó ní bídíà tí ò tí ì di kíni, tí ò tí ì di kíni, tí ì di kèfèrí. Ọ̀rọ̀ tí ẹ ṣe lè wá le ju kèfèrí lọ. Bẹ́ẹ̀ bá gbọ́n táwọn àfáà ń wí, ẹ lọ tún ká, ẹ lọ́dọ̀ àwọn onímọ̀ tí wọ́n ṣàlàyé. Afanaj'alul muslimina kal mujrimin ma lakum kayfa tahkumun. It's a major problem n tún repeat ẹ̀. Gbogbo ẹni tó bá fall sí trap yìí kó lọ examine rẹ̀ lọ́rọ̀ àbí ní kíni, àbí ní sèṣì. Ibi tí aburú yìí sì ti bẹ̀rẹ̀ sẹ́ẹ̀ mọ̀, òun ni pé à ń graduate from one level to another of extremism. Yes, ń ṣàlàyé fún yín. Àṣejù tá nẹ́bi kìlọ̀ fún mi àti wọ́, iyyakum wal-guluwwu fid-din. Ànábì ló dọwọ́ yín, ẹ má ṣàṣejù nínú ẹ̀sìn mi o, ẹ̀sìn tọ́lọ́run fi rán mi yìí. Àwa ń graduate àmà díẹ̀díẹ̀, ńgbà wá débi tí iná jó lórí kókó yìí, òun ló tó wá hàn pé látẹ̀yìn ní nǹkan ti wọ́. Ibi tí nǹkan yìí ti kọ́ wọ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ wo ò rí value fún kí wọ́n pè yẹn mùsùlùmí. Ṣé ẹ gbọ́ mi yé? Àrí value bàbàrà kan, pàtàkì kan ní kó gba Mr. Kìíní Muslim ni wọ́n. Wọ́n á tún wo báyìí pé bóyá ń ṣe bídíà báwọn. Bí bá ń ṣe bídíà ńkọ́ mùsùlùmí, àní mùsùlùmí. That was the starting point. Bídíà ọ̀dá o, ń repeat ẹ o. Bídíà burú o. Àmọ́ ẹ má gbé kọjá bí Ọlọ́run gbé ka. Ibi tó ti bẹ̀rẹ̀ nu, èmi research ẹ̀ díẹ̀, mo wò ó pé kí ni bẹ̀rẹ̀ kíní, kí làdánwò yìí ń bọ́ ló ti dé. Ó ní pé when we started not to see any value in being a Muslim. Wọ́n dẹ̀ wọ́n indoctrinate àwọn èèyàn ọmọ kéékèèké, ẹ wá hálíkọ̀ nǹkan kan, ní tí wọ́n kó sí lórí ni láti kéékèé, yóò wá graduate to the society, yóò wá díjàngbà. Irú ẹ̀ ló di Boko Haram. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, dákun, kéèyàn lọ mọ́sálásí nígboro Kano níjọ́ Jímọ̀, kọ́ wá di bọ́ǹbù sára àti bán, kọ́ mọ́ wá yin àwọn èèyàn, kọ́ máa jẹ́ Allahu Akbar. Ilé òòṣà lọ wà ní. Ẹ ṣeun, ansa làwọn bàbá ti wí. Wọ́n nítorí pé kò rí bẹ̀ wọn àti mọ́sálásí, kò ní value, kò rí value mọ́sálásí ń bẹ.
Kọ̀ ọ́ dàbí ilé òòṣà náà ní lójú ẹ̀. Is a danger tá a bá tètè pin náà. Èyí tó jẹ́ kó rọrùn díẹ̀ nísìnyí, torí pé Buhari ní military background ni o. Àmọ́ lórí Nàìjíríà ti ń bọ̀ o. Kìí ṣe pé agbára wọn, agbára wa ti ká wọn o. Àmọ́ ń gbé pé force irin ní ń lu irin lọ́wọ́, sẹ́mọ̀ pé irin kan tẹ́ níjọ́ tí ń rí orin yìí ọ̀bá sí mọ́. Àwọn àlùfáà sì ti ké ti pẹ́ pé force ò lè yanjú nǹkan yìí, àfi tí ń bẹ lágbárí kẹ́ẹ̀sì kíni kẹ́kọ̀ọ́kọ́ àwọn èròkèrò kéwú kíkéwú. Ẹ wá bẹ́ẹ̀ ti remove ẹ̀ lórí àwọn èèyàn. Ara kéwú kíkéwú ní ká equate mùsùlùmí àti kèfèrí under whatever circumstance. So ìbẹ̀rẹ̀ nu bẹ́ẹ̀ lọ wo Alukur'an Karim. Ńgbà mo ronú lọ báyìí, mo wá research for dánú Alukur'an pé àbí mùsùlùmí ò ní kí mà lóòótọ́ ni. Mo wá ń ka ọ̀rọ̀ àwọn anabi Ọlọ́run. Anabi sọ̀rọ̀ sọ́lá ní wa umirtu an akuna awwalal muslimin. Àbí nígbà tá anabi ó ní Ọlọ́run pa mí láti Ọlọ́run ní kí n já kọ́kọ́ ta ni mùsùlùmí. Nígbà tó lùwà sọ débi ọ̀rọ̀ Anabi Ibrahim, ó ní millata abikum Ibrahim huwa sammakum muslimina náà ni. Anabi Ibrahim àti anabi Ismail àjọ wọn kọ́ Kaaba tán. Rabbana waj'alna muslimayni laka wa min dhurriyyatina ummatan muslimatan laka. Àwa wá kó gbogbo eléyìí sínú dustbin. Yes, attitude inú wọn nù. Kò sí value, kò sí kí màmá pé kí wọ́n tiẹ̀ describe èèyàn as being a Muslim. Ibi àdánwò ti bẹ̀rẹ̀ nù. Ya léyìí kọ́ mọ́ ń bẹ̀, kọ́ mọ́ ń bẹ̀. Ó di pé ká máa béèrè pé mùsùlùmí ni àbí mùmínì ni. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá gbọ́ yé, àwọn àlùfáà ti sọ nù tíra. Sẹ́rí táwọn àlùfáà fi máa pé yàtọ̀ ń bẹ láàrin alimuslimu wa alimuminu. Ẹ̀kọ́ ni o, is a discipline on its own. Ara ń tẹ̀yàn kọ́ nù àkídà nù. Ẹnu ìgbà míì ń bẹ tí Ọlọ́run ó lò láfùdù méjèèjì pọ̀, yóò wá necessitate ká túmọ̀ eléyìí lọ́tọ̀, ká túmọ̀ eléyìí lọ́tọ̀. Àmọ́ in most cases, yadkhulu al-imanu fil Islam wa yadkhulu al-islamu fi al-iman. Òun ní Ibn Taymiyyah àti gbogbo àwọn àlùfáà gbanú àkídà fi gbé kọ́ídà principle ńláńlá kalẹ̀ pé al-islamu wal-imanu idha ijtama'a iftaraqa wa idha iftaraqa ijtama'a. N táwọn ń wí nù is a science on its own. Wọn ò pé ká neglect value pé èèyàn jẹ́ kíni, ó jẹ́ mùsùlùmí. Pé a wí fún pé tún lọ òkè díẹ̀ sí odi mùmíní o. Àmọ́ the danger lies in pé ńgbà tá a bá ti rí kíni, tá a bá tiẹ̀ rí pé èèyàn ní value kankan pé ó tiẹ̀ jẹ́ mùsùlùmí, ó kò nù ẹbọ, ó kò nù ọ̀sà, ọwọ́ á kùn kankan tọ̀ sẹ́mọ̀ pé ó sì mọ níwọ̀n. Bàbá rí mùsùlùmí tá a tún rí kíni, mùmíní. Today kò sí kí mọ̀ fún mùmíní náà mọ́, bí àdánwò ti ń dénú. Kọ́dà bí ẹ bá pè yàn mùmíní nísìnyí, àwọn kan ò rí kọjá mọ́ nǹkan kan.
Wa umirtu an akuna awwal al-muslimin. Ṣé bẹ́ẹ̀ náà ni? An akuna awwal al-muslimin. Huwa sammakumul muslimin. Rabbana ij'alna waj'alna muslimayni laka wa min dhurriyyatina ummatan muslimatan laka. Mùsùlùmí ẹbí ọwà yìí, gbìyànjú ó di mùmínì, gbìyànjú ó di alùsúnà, máa tẹ̀ láwọn sálàfù, gbogbo yìí ń dáa. Àmọ́ ìmọ̀ lọ bígbà tá ń dẹ́gbẹ́ lẹ̀, tá ń dá pátì ilẹ̀ yìí, Olúwa ò fẹ́ o. Àwọn kan jò ní Ìlọrin, Ọlọ́run kó dákun kó yà àwọn ya ṣètọ́ni àti gbogbo wa náà. Mọ́sálásí ti gbogbo Ìlọrin mọ̀ pé àwọn súnà ló wà níbí. Àdánwò orú yìí tó kárí ayé yìí bá dọ́dọ̀ tí wọn náà kò ní manhaj, ó ní manhaj, wọ́n bá fọ́ mọ́sálásí. Àwọn kan sì gbowó fún wọn láti ta àwọn ọmọ tí ń ṣẹlẹ̀. Wọ́n bá lọ kọ́ mọ́sálásí kan sí tòsí ibi tí mọ́sálásí òun súnà náà wà. Ẹgbẹ́ kí ni wọ́n ń dánwò? Wọ́n wá ń lọ dúó níbi táwọn èèyàn gbà wọ mọ́sálásí ti tẹ́lẹ̀ pé ẹ má lọ bẹ̀ mọ́, ó ti di mọ́sálásí bídíà, mọ́sálásí tẹ́ lọ. Láì fún gbogbo tí ń wí fún yìí o, ọ̀rọ̀ àlọ́kọ́ o. Mo ní ọ̀tán. Bígbà táwọn olóṣèlú náà ń gbé ẹgbọ́ àti pẹ̀gbẹ́dà o, ibi tí ilé ẹgbẹ́ wà nísìnyí. Bó ti jọnu. Àbí kí ni à ń dí mùsùlùmí lọ́nà mọ́sálásí, má lọ kírun mọ́sálásí, kí lọ́kàn tiẹ̀? Ẹ má lọ mọ́sálásí yẹn mọ́, ó ti di mọ́sálásí bídíà, mọ́sálásí tẹ́ máa lọ ni. Gbogbo eléyìí náà lẹ́lòmí ó sì rò pé nǹkan gidi lòun ń ṣe. Wa imma yanzaghannaka mina shaytani nazghun fasta'idh billah. Dákun, bẹ́lọ̀ ńkọ́lọ̀ wọn yọ ya ṣètọ́ni. Lórí ọ̀rọ̀ yìí kọba lámì, ẹ jẹ́ n fọ̀rọ̀ Ibn Taymiyyah kín lẹ́gbẹ̀ẹ́, tẹ́ẹ̀fì mọ̀ pé àwọn àlùfáà ọ̀tọ̀ ni tí wọ́n ń wí. Gbogbo ń tẹ́lẹ̀ wí yìí, ọmọlẹ́yìn ní lọ́dọ̀ àwọn Ibn Taymiyyah. Gbogbo ń tẹ́yìn lóhun tí ó ké àti serious, serious àti serious Salafi. Pẹ̀lú ògo Ọlọ́run, nahnu min atba'i Salafi salih. Àbí bẹ́ẹ̀ kọ́? Ọlọ́run ní yọ wá kó ń jọ wọn. Àmín. Àmọ́ wò ní ṣe Sàlàfíyà ò ní pátì. Ibi tí àbálá ṣejù, àṣejù náà ní bí gbogbo eléyìí bàbá, àṣejù náà ní. Mo ní Ibn Taymiyyah sọ̀rọ̀ kan, Sheikhul Islam Ibn Taymiyyah rahimahullah nínú Fatawa, ẹ jẹ́ n kà fún yín kẹ́ wá gbọ́ tí ń wí látàárọ̀ yìí. Qala Sheikhul Islam Ibn Taymiyyah rahimahullah nínú Majmu' Fatawa, Ibn Taymiyyah ní ba'dul mubtadi'a, àwọn bídíà minal muslimina kan, wọ́n lọ àwọn ìlú táwọn mùsùlùmí kan wà táwọn ò gbọ́ Ìsìláàmù. Fada'awhum ila Islam, àwọn ni wọ́n pè wọ́n sínú ẹ̀sìn. Gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àwa náà yín àyà àwọn bàbá wa bí wọ́n, àwọn wo ni wọ́n gbé Ìsìláàmù wọ̀yà yìí? Ibn Taymiyyah ní ńgbà wọ́n gba Ìsìláàmù lọ́dọ̀ ta ni wọ́n ti gbà? Lọ́dọ̀ ń bídíà. Ẹ dákun, irú Ìsìláàmù wo wọ́n gbà? Ṣé ìtẹ̀yìn ò ní máa ń ná? Èyí wọ́n ní náà wọ́n gbélé wọn lọ́wọ́. Qala Ibn Taymiyyah, nasu rẹ̀ ní wí, fasaru muslimina mubtadi'ina. Fasaru muslimina mubtadi'ina wa huwa khayrun min an yakunu kuffara. Sheikhul Islam Ahmad ibn Abdul Halim Ibn Taymiyyah al-Harrani rahimahullahu ta'ala. Ọlọ́run kó mọ́sá sàlékún kẹ́. Ọlọ́run ló ní káwọn Ibn Taymiyyah ò ní tíra tá a máa rí kí wọn bá dàrú mọ́ wa lójú jù báyìí lọ. Ibn Taymiyyah ní òun bídíà lọ preach Ìsìláàmù fún wa. Nígbà wọn gba Ìsìláàmù, ní tó gbé wá náà ni wọ́n ṣe gíní ni wọ́n gba. Ibn Taymiyyah ní ṣé wọ́n ti ẹ̀ kó nù ẹbọ òòṣà? Khairu, èyí ń dáa, min an yakunu kuffara, ju kí wọ́n wà nù kèfèrí lọ. Ibn Taymiyyah ń já gbọ́ yé pé wọ́n ṣe mùsùlùmí òun súnà. Àmọ́ hum Ibn Taymiyyah rí value fún kíni? Ó rí value fún kíni? Wa qala innani minal muslimin. That is my point. Gbogbo ẹni tí ó bá dàrú mọ́ lójú débẹ̀ kó lọ examine ara rẹ̀. Àwọn àfáà sálàfù wí bẹ́ẹ̀ o.
Nígbà tá a sì gbàgbàkúgbà láyé, ẹ̀rí bí awọ́ra wa dé lónìí. Ẹ ó ti di level kíni? Ìyàgbé level làwọn máa lò yunifásitì, ó ti di 500 level. Tọ̀, Ọlọ́run jẹ́ ó dúró 500. Ọjọ́ ti lọ, ẹ̀yọ́ ọmọ ìyá mi. Bàbá ní kí a máa sọ̀rọ̀ yìí tí lè ó fi sú, rò pé a dìde. Amẹ́nu wọn bá tí Ọlọ́run bá ní ká sọ ń bí náà, Ọlọ́run kọ́ mọ́sàájò wúlò. Ẹ dákun, gbogbo ọ̀rọ̀ yìí bí ti ń kàmílà mo fi ń sọ, bí ti ń kàmílà mo ti ń sọ. Àkórí rẹ̀ sí ní wadhkuru ni'matallahi alaykum idh kuntum a'daa. Dákun ronú, ńbo la wà tẹ́lẹ̀, ńbo súnà wà nílẹ̀ yìí tẹ́lẹ̀, ńbo ló dé lónìí, ńbo là ń wọ́ ọ lọ yìí? Wọn kálukú lọ́wọ́ ní tí ó gbà lọ́dọ̀ Ọlọ́run. Àwọn tó ṣe é tó fi débi táwa dé yìí, ntọ́ tọ́ sí wọn, Ọlọ́run ó fún wọn. Ẹni ó dàrú tó fọ́, ntọ́ tọ́ sóhun náà, Ọlọ́run ó fóun náà. Èyí tó dáa ní kọ́lọ́ ń jẹ́ mi rẹ̀ ọgbà o, kọ́lọ́ má jẹ́ ṣètọ́ ni ó lò wá. Tọ́ mo ní bàbá bá ẹran ká bá ẹran náà wí. Ẹ ṣeun bàbá. Mo ti pàṣàmọ́ rẹ̀ lẹ́ẹ̀kan. Mo ní ìwọ tí wọ́n ń pè pé máa bọ̀wọ́jú ọ̀nà Nábì sallallahu alaihi wasallam, tí wọ́n náà ń ká gidi borí ọmọ tó ń ṣe báyìí, ó lè dínà àlìjánà àwọn tí ń pè ọ́ yìí. Ẹnu tí wọ́n ń wí ni pé ká lọ ẹ́ ṣe kí ni ká lọ ọ̀nà àlìjánà, ìwọ náà wá sórí rẹ̀. Ẹlòmí tẹ bá rí ẹlòmíì tí ń bá wá ń bá lu, tí ń bá ń bínú súnà báyìí, bá lù súnà báyìí, ẹlòmíì ò ní mọ́sálásí wa yìí kò sí súnà o, kò sí wá sí àkọsáyé wá sí súnà ń bì. Kí wá ní ọ bí ọba sí súnà, àyè kí ló kù mọ́ tó wà mọ́sálásí? Kí ni ń jẹ́ súnà jàmá? Súnà nẹ́bùa Muhammad sallallahu alaihi wasallam. Ta lọ́lọ́run fi Ìsìlámù rán? As-sunnatu hiya al-islam wal-islamu huwa as-sunnah. Ẹ̀rí ìtọ́ jẹ́ tiwa, àwa la kọ́ bára wa wí, àwa náà mend, a pàṣẹ jù tì insha Allah. Gbogbo àwọn tí ń sàṣẹ jù nù wa, a fàhán tútù. Ud'u ila sabili rabbika, àṣẹ Ọlọ́run ó, ud'u ila sabili rabbika bil hikmati wal maw'izati al hasana wajadilhum billati hiya ahsan. Hasanu hasanu náà ni. Wa man ahsanu qawlan mimman da'a ila Allah. Ẹ̀yin náà wá yí padà ibi à ń lọ́nu. Gbogbo ẹni ó jòkó ti bídíà, ìwọ náà parada, ọjọ́ ń lọ, ọmọ iye ìgbà tó kù tọ́lọ́ ń yọ̀ǹda fún ọ láyé. Abẹ́ni tó tiẹ̀ wá ń di ẹbọ pọ́nbélé, a sì ń pẹ́ lómi lẹ́yìn Ọlọ́run, ẹlòmí ọ̀jáwọ́ ń bẹ̀dì sí náà yá ṣéwù. A sì ń lọ gbé nǹkan kan sórí ta mẹ́rin mẹ́ta, mùsùlùmí mi ọmọ jáwọ́ ń bẹ̀dì sí. Ó gbó yíò yọ ọ̀yàn kó nú Ìsìláàmù ẹbọ ṣíṣe. Kọ́dọ̀ Ọlọ́run ní òun lẹ̀sẹ̀ tóun èfèrí jiyàn. Inna Allaha la yaghfiru an yushraka bihi. Torí náà ẹ dákun, à ń bẹ́ràn wí, à ń bẹ́ràn wí. Agídí tó ọ̀rọ̀ wá ṣe súnà ti kọjá èèyàn ṣẹ̀ṣẹ̀ máa dáùtù rẹ̀. Ọmọ èbó ń gba súnà lọ́ọ̀lú èbó, lọ Amẹ́ríkà, lọ London, ó rí àwọn èbó tí wọ́n ṣe súnà tínú rẹ̀ ó dùn pé Michael àti kìnnìkan lọ́mọ bí eléyìí. Yes, gbogbo àwọn tẹ́ ń wò lórí tẹlifíṣàn kankan ni Dr. Abu Amina Bilal Phillips, àwọn súnà tààrà. Àwọn Michael John ló bí wọn. Àwọn kìnnìkan Green, àwọn ọ̀rẹ́ mi Yasir Qadhi, mùsùlùmí tiẹ̀ ní bàbá àti Yasir originally. But what I'm saying ni pé kó tó di pé lẹ́kùn tí ìwọ tí wọ́n bí sínú Ìsìláàmù, àwọn tí ọ̀tọ́ tó jìnnà sí wọn làwọn ń he súnà yìí. Ẹ dákun, ẹ já pagídí tí ẹ mọ̀dí tẹ́ fi pagídí tí. Ẹ dákun, ẹ dákun, ẹ má bínú ẹ̀yin àgbàlagbà, torí pé.